Ẹ já máa kí pẹ́ káàbọ̀ sórí ètò fún ti àsìkò yìí. Ẹ̀yin tí ẹjọ́ lólùfẹ́ wa tí ẹ ti ń retí, tẹ́ ẹ dẹ̀ ti ń dúró, tẹ́ ẹ ti ń rò pé apá àbò la máa bá jáde, báwo la ṣe máa rìn, báwo la ṣe máa tó, ọ̀nà ibo la máa gbà, ṣé a tún ti dé ni, báwo la ṣe máa rìn gbogbo ẹ̀ gan pìpìpìpìpì, báwo la ṣe máa gbà á, ẹ kúlé o. Ìkànnì yìí, ìkànnì wa, iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń sọ fún yín wípé kò ní sí ewu o, bẹ́ẹ̀ ni kò dẹ̀ ní sí wàhálà. Ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni, ojúmọ́ kan ìròyìn kan. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pè wá nípa ọ̀rọ̀ TB Joshua, wípé lórí àṣírí TB Joshua tó tú yẹn tẹ́ ní ẹ fẹ́ kí a sọ̀rọ̀ nípa ẹ̀, a ti máa ń sọ kinní kan fún yín lórí ètò tá a dẹ̀ máa ń tẹnu mọ́ wípé gbogbo nǹkan bíi àṣírí ẹnìkan tú, wọ́n ti ráṣìírí ẹ̀, àwa ò kì í dá sí nǹkan tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn. A kì í bá wọn mẹ́nu bà ọ̀rọ̀ àṣírí ẹnìkan tú. Kí làwọn fẹ́ gé nínú pàṣírí ẹnìkan tú? Ìfún káṣírí ó ń tọ̀hún tiẹ̀ tú gan, kò sí nǹkan táwọn fẹ́ gé níbẹ̀. But tó bá jẹ́ ti àwọn ọ̀rọ̀ tó ń lọ, ìròyìn tó ń lọ, ó lè jẹ́ lágbo àwọn olóṣèlú àbí lágbo ọ̀rọ̀ tó jẹ́ pé à ń wá ojútùú sí bó ṣe máa yanjú. Ìwọ̀n àwọn ọ̀rọ̀ tá a máa ń dá sí nìyẹn. A kì í bá wọn sí níbi pé kí àṣírí ẹnìkan tú, àbẹ́ntàṣírí rẹ̀ ti tú, àwa náà fẹ́ fẹnu sí i. Àwa náà ń bẹ lọ́n pé kí Ọlọ́run kó jọ kó máa bu àwa náà láṣìírí. Ẹ kúlé lórí ètò ilé ẹ̀kan sí kẹ́ẹ̀dẹ̀. Má gbàgbé pé a sọ fún yín wípé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ máa dá sí ètò wa lásìkò ìgbà tá a bá wà lórí rédíò, ọ̀nà tẹ́ ẹ lè gbà kó kọjá wípé ẹ kọ́kọ́ lọ dánlódù QH Radio lórí Play Store fún ẹ̀yin tó jẹ́ pé Android phone ẹ̀ ń lò. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ ń lo iPhone, ẹ lọ sórí Apple Store kẹ́ ẹ lọ dánlódù QH Radio lórí Apple Store. Ẹ̀yin méjèèjì tẹ́ bá ti wá dánlódù ẹ̀ tán, ẹ wà máa ṣàkíyèsí ìlú tẹ́ bá wà, orílẹ̀-èdè tẹ́ bá wà, kọ́ńtírì tẹ́ bá ń gbé, ẹ kọ̀m̀pìà ẹ̀ pẹ̀lú UK. Aago 12 ọ̀sán sí aago 7 alẹ́ UK time òun lè máa fọ́lò. Àárín ìgbà tí live program wa máa ń bọ́ sí nìyẹn lórí rédíò. Ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ pé orí YouTube lẹ́yìn tí ń wò ó, kẹ́ ẹ ti mọ̀ wípé a ti parí program yẹn already. Tó bá jẹ́ pé YouTube lẹ ti ń wò wá, ètò tá a ti ṣe tán ni. Orí rédíò láti dá sí fún yín, ẹ kọ́kọ́ download rédíò yẹn lórí Play Store tàbí Apple Store. Lẹ́yìn ìgbà yẹn, ẹ wá máa ṣàkíyèsí láàrin aago 12 ọ̀sán sí aago 7 alẹ́, àárín ìgbà yẹn ló máa ń bọ́ sí. Yàtọ̀ sí People's Opinion tó máa ń wáyé láago 9 alẹ́ pátápátá. Ní kókó, ẹ kúlé lórí ètò ilé ẹ̀kan sí. Ẹ jẹ́ ká sọ fún yín pé kó tó di pé Àdùfẹ́ Akéwì máa wọlé, ìpolówó ni kẹ́ ẹ jẹ́ kí àkọ́kọ́ mú wá sí etí gbọ̀nyìn. Iléeṣẹ́ Renix Reshape, a sọ fún yín pé wọ́n wà ní Houston, Texas. Ẹ̀yin tó bá jẹ́ pé ìlera yín ni o, àlàáfíà yín ni o, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ ibikíbi ní àgọ́ ara yín tẹ́ bá rí i pé ó kù díẹ̀ káàtó, kò lọ déédéé bó ṣe yẹ kó lọ, àbẹ́ẹ̀kan rí pé ẹ nílò àwọn oògùn tó lè máa mú ara yín jí pépé, àwọn oògùn tó lè yọ àìsàn kúrò nínú ara yín, gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ń kojú tó bá ti dàbí àìsàn, ẹ gbìyànjú kẹ́ lọ mọ́ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti lè ṣe Renix Reshape. Oògùn ìbílẹ̀ ni wọ́n ń produce ńbẹ̀, ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe é. Oògùn ìbílẹ̀ tó jẹ́ tiwantiwa tí wọ́n ń produce ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ rí i pé ó máa ń ṣiṣẹ́ gan. Oògùn ìbílẹ̀ tí wọ́n ń produce lórílẹ̀-èdè Amẹ́ríkà tíjọba Amẹ́ríkà gan fi ọwọ́ sí i, òun ni wọ́n ń tà níléeṣẹ́ Renix Reshape. Ẹ jẹ́ á gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, Àdùfẹ́ Akéwì máa wọlé, ayébọ̀bọ̀ wa bẹ́ sílẹ̀ lórí ètò. Ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn.
Tó bá ti ní health disease. Got Revive 40X capsule, eléyìí ló ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn vanilla collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yìí láti lè ṣe Renix Reshape. Ẹ ti gbọ́ gbogbo àwọn nǹkan tí wọ́n kà sílẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà wọn. Ẹ̀yin tí ẹ bá gbọ́ WhatsApp nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí n fún yín nọ́mbà yẹn padà, kẹ́yìn náà pè wọ́n, kẹ́ ṣàlàyé fún wọn pé ẹ gbọ́ wọn lórí ètò wa ní QH Radio. +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ òun nìyẹn, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ máa kéwì ní àbí ẹ máa dìde fún eléwì jẹ́jẹ́?
Màmá máa dìde jẹ́jẹ́.
Ẹ fẹ́ mo ṣe bẹ́ẹ̀ lẹ fẹ́ kéwì lánàá.
Mi ò fẹ́ nǹkan tó máa kọlu ra wọn pọ̀ ọ̀pẹ.
Àwọn afẹ́ kò kọlu ra wọn.
Ẹ ṣe pé Èmi ń ṣe apọ́nbẹ́pọ̀ rẹ.
Afẹ́ kò kọlu ra wọn. Ó ká kíní yẹn máa ó máa change mẹ́ẹ̀ lóòótọ́. Ajẹ́ pé kẹ́ ẹ fẹ́ léwì láàyè. Akẹ́kọ̀ọ́ rẹ̀ lóòótọ́ tẹ́ fi mọ́ mú mọ́sá jẹ lórí wa nìyẹn táwọn ò tí a rò pé. Ẹ̀yin yẹn má gbàgbé pé a máa ń sọ kíní kan fún yín pé Àdùfẹ́ Akéwì, gbogbo nǹkan tí Akéwì wá wà fún òun ni pé bóyá tá a bá rí ẹnikẹ́ni nínú ẹ̀yin fáǹsì wa tẹ́ fẹ́ ṣe ọjọ́ òbí, tẹ́ wá fẹ́ kán fi ewì kán fi kí oríkì yín fún ti ọjọ́ òbí tẹ́ fẹ́ ṣe, ó lè jẹ́ ọmọ yín ló fẹ́ ṣe birthday, ó lè jẹ́ ọkọ yín, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ bàbá yín tàbí màmá yín. Aṣọ débi wípé bàbá tó ti kú àbí ìyá tó ti kú gan tẹ́ fẹ́ ṣe remembrance wọn, a lè ṣe ewì fún yín láti fi ṣe ìrántí wọn. Fún nǹkan tó bá ti wá jẹ mọ́ ọ̀rọ̀ ewì kíké, kan fi ewì kan fi kì í kórè yín wú fún ẹnikẹ́ni tó bá fẹ́ ṣọjọ́ òbí, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Àdùfẹ́ Akéwì wa ń bẹ fún yín tó ẹ yá lọ.
Ojúmọ́ rẹ ni o, ojúmọ́ rẹ ni, ojúmọ́ rẹ ni o, ojúmọ́ rẹ ni. Ilẹ̀ tó mọ́ wá lónìí o, ojúmọ́ rẹ ni. Ọ̀nà àṣì, ọ̀nà àlà, ojúmọ́ rẹ ni, ojúmọ́ tí mọ́ o. Mo pẹ́ bá a bá débi iṣẹ́ ṣíṣe láṣẹ. Ẹkú lé sóhun là ń kára lé o, ẹkú iṣẹ́ sóhun là ń kára oko, ẹkú àbọ̀ sóhun là ń kára ọ̀nà òjèrè. Ó wádìí lé Ìlàró, Ìlàró, gbogbo ọmọ Ìlàró ó ti bá ń bẹ ní ibẹ̀, ẹ máa ṣàfihàn. Ẹ rí mọ́mọ́lẹ́ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ sábà sábà kò gbọ́ ọmọ pọ̀ tí ń jẹ́ eégún. Ẹ̀yìn lọ́mọ tí ń jó ní gèrè ní gèrè, ọmọdìyẹ sùn wọ́n ṣe bí ikú ló kú. Ìlàró kótó lọ́tọ́tọ́ ẹ̀dì ìyẹ́dì ìdè ni. Ọmọ erin ló ní ibú, erin ló ní ibú, ẹ̀fọ́ ló lọ́dàn. Ọmọ pàkànlàkànlà ajíjọ́ àwọn oníkòyí ilé sábà gògó ọmọ kúlódò wárí gbẹrẹ, sábà gògó ọmọ kúlódò wárí gbàrà, ọmọ kúkọ ń bẹ lódò tó ti gbórí wá. Ará gbórí wọn lódò ní bàbá yín pọ̀ mu. Ọmọ àrùkù ní yín o, ọmọ àrùkù rẹ̀ Ọmọ àrùkù ọjà máa ta.
Wá.
Ẹ̀ sì bá wọn gbókù òun wá sílé. Òkúta ẹgbẹ́dọ̀jà tí ó ta.
Ah, ó ti tó.
Òkúta ẹgbẹ́dọ̀jà tí ó owó.
Ó ti tó. Ó ti tó.
Nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Mo kí yín o, gbogbo fáǹsì wa ilé toko QH Radio kí yín Bẹ́ẹ̀ kú lé ètò yẹn, ètò wa, ètò current affairs tún ti dé sẹ́tì ìgbọ́ yín.
A kí wọn o, a kí wọn. Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ̀ wá nǹkan fìdílé o.
Àbíkọ́ fìdílé nǹkan.
Ẹ kọ́ bá wọn níta ní kéwì adùn sí ilẹ̀ tí o.
Ọ̀yá, èmi àdúfẹ́ o.
Àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí. Àdùfẹ́ alóyin lòun.
Àárín tó máa ń dun ayé bọ̀bọ̀ nìyẹn.
Ọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olórí ìrì ọmọ.
Rédíò ṣàtà lèmi ṣe. Àárín tí ayé bọ̀bọ̀ ìfẹ́ gbọ́, àárín yẹn ni pé ayé bọ̀bọ̀ máa ń rò kí bòlè yóò ṣe máa mú mọ́sàjẹ́ lórí àwọn pé kíní jẹ́. Ah. Ẹ jẹ́ kí agúnlẹ̀ sórí ètò finally. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé Canadian ti dé.
Bẹ́ẹ̀ ni, a tún ti No, Canadian.
Àbí ṣé American lè pè? Canadian, ok, Canada dollar ló wà ní.
Bẹ́ẹ̀ ni, a tún ti dé bá a ṣe máa ń dé. Àwa náà kọ Elédùmarè nítorí pé òun lọ́ba ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ̀rọ̀ tó wá fi ọ̀rọ̀ sí wa lẹ́nu. Àwọn ọlọ́ba òkè ìta àwọn ọmọ sọ lọ́jọ́ tòní, a ò ní sì sọ.
Ibà mi.
Bá a ṣe máa ń dé mí náà ní Abímbọ́lá Lágbájú tí gbogbo ìmọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan Global kan. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ọ̀rọ̀ Wùmí ni wọ́n tún sọ fún wa. Sísọ tí wọ́n dẹ̀ sọ àti gbé ọ̀rọ̀ náà sórí wípé bí iná ò bá tán láṣọ, Ẹ̀jẹ̀ ò ní tán lè kánná.
ẹ̀jẹ̀ kíkú tán lè.
Wọ́n ní kí ló dé? Àní wọ́n ní ṣáà ti gbowó ni. Mo lówó kí tún ni. Wọ́n ní ọ̀rọ̀ Wùmí wọ́n láti mẹ́nu kúrò ń bẹ̀. Mo ní à mẹ́nu kúrò ń bẹ̀, ọ̀rọ̀ tí kan Wùmí ni. Àti pé tá a bá ń sọ̀rọ̀ justice for Mohbad, gbogbo àwọn tó wà involve, Wùmí náà wà nínú wọn.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe Wùmí nìkan.
Wọ́n ní kí ló wá dé tá a bá wọn tẹnu mọ́ ọ̀rọ̀ pípa tí Wùmí pa Mohbad? Mo láti máa ń tẹnumọ́ fún wọn pé lórí ètò tiwa ní QH Radio, ẹ lọ gbọ́ gbogbo àwọn program wa sẹ́yìn, a máa ń tẹnumọ́ fún yín wípé ẹ má máa sọ pé Wùmí pa Mohbad mọ́. Tá a bá ń sọ bẹ́ẹ̀, àwa tá à ń béèrè fún justice a lè jẹ̀bi. Ẹni tó jàre tí ò bá farabalẹ̀, ó lè padà wá jẹ̀bi.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Wùmí wà nínú suspect ni. Ẹnikẹ́ni ò lè sọ pé Wùmí ló pa á. A máa ń sọ fẹ́yìn yẹn wá pé ẹ bá put kíní ẹ̀ into bracket, Wùmí pa Mohbad, ẹ̀ lẹ́gbọ́ lẹ́nu tiwa. Wùmí ó jẹ́ kan nínú suspect ni. Tó bá jẹ́ pé gbogbo sin bó ṣe ṣẹlẹ̀, bí wọ́n ṣe jà lọ sí show, tí wọ́n jà ní show, tí wọ́n tó jà wálé láti show, tí wọ́n tó padà jà nínú ilé, àwọn tó lè tàn mọ́lẹ̀ rẹ̀ sí fún wa bóyá lóòótọ́ Wùmí ló pa tàbó nǹkan, àdúrà ń bẹ́ńbẹ́ lára àwọn tó lè sọ fún wa.
Bẹ́ẹ̀, DJ.
Àdúrà ò dẹ̀ sọ nǹkan kan, DJ ń bẹ́ńbẹ́ Kò lè sọ nǹkan kan.
Olóòsàn kankan.
Dàrúṣà wà ń bẹ̀, kò lè sọ nǹkan kan. Àwọn nu Ọlọ́run, because Wùmí ó wà ń bẹ̀, a dẹ̀ rí pé Mohbad kú, wọ́n dẹ̀ ní wọ́n jà. N tó wá fa ikú òun náà là ń wá kiri. N tó fa ikú ẹ̀ òun ni ò tí ì yé wa.
Ní tó fa ikú ẹ̀ náà ló fa justice for Mohbad.
N tó fa ikú tó kú yẹn náà ló fa justice tí gbogbo ayé ń béèrè. Lẹ́ẹ̀kan sí, kí ẹnikẹ́ni tó bá jẹ́ pé justice ló ń wá, ẹ má fún Wùmí ní direct attack pé ìwọ ló pa Mohbad. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, tó bá lè lápá mú pòkè agbọ́n tẹ́ ẹ sọ pé ní Wùmí ló pa, ṣùgbọ́n ṣé ẹ lè ṣàlàyé nǹkan tó fi pa fún wa? Kó wá ní ogun lọ́bẹ̀ ni, ogun lọ́bẹ̀, time wo, níbo, irú ọ̀bẹ wo, ṣé ẹ lè fọbẹ́ yẹn hàn wá? Kó nítọ̀ wá máa wọlé. Ọ̀rọ̀ tá a máa sọ tán tí wọ́n á pè wá, tá a ṣẹ̀ wá máa ní ẹ má bínú pa sọ̀rọ̀, Ọlọ́run ní jẹ́ kó jáde lẹ́nu tiwa. Náà lórí bí wọ́n ṣe wá ń gbọ́rọ̀ Wùmí kiri yìí tí wọ́n amáì amáì gbogbo nǹkan ní máa jọ owó gbígbà lọ́dọ̀ àwọn èèyàn. Wọ́n ní bóyá Wùmí ti fáwọn náà lówó, ìpè la fi bẹ́ẹ̀ kó lọ́rọ̀ ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ justice, kẹgbà pé ọ̀rọ̀ Wùmí la ṣe ń sọ. Tá a bá ń sọ̀rọ̀ justice, a ṣe ń sọ̀rọ̀ bàbá Mohbad. Tẹ bá ń gbọ́rọ̀ justice, ìyá Mohbad ṣe wà nù ẹ̀. Tẹ bá ń gbọ́rọ̀ justice, gbogbo àwọn tó fi bá àwọn ọlọ́pàá wọ́n ṣì wà ń bẹ̀, because ariwo ọlọ́pàá làwọn èèyàn ń pa pé ọlọ́pàá ò release autopsy.
Autopsy.
Pé so ìgbà tá a dẹ̀ ti rí autopsy, wọ́n ní igbá tó sọnù lára igbá yẹn dẹ̀ rí, a ti fi àmì sí lára. Òun wá sọ pé àmì tó wà lára igbá yẹn òun wà kiri. Ṣé bó dìgbà tó bá rí gbá kó tó rí àmì tó wà ńbẹ̀? Ikú tó pa Mohbad, à ń retí autopsy. Lóòótọ́ àwọn yẹn ti ń gbé rumour làwọn kàkún ẹ̀, wọ́n ní oògùn olóró tó mu ni, àwọn ọlọ́pàá ò ti sọ bẹ́ẹ̀.
Official statement tí wọn ò tí ì jáde kan sọ pé bó ṣe jẹ́ nìyẹn. So ìyẹn ni kókó ọ̀rọ̀ tí wọ́n gbé wá tó fi attack wa ní QH pé kí ló dé tá a mẹ́nu kú o. Ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ rèé o. Kó tó di pa kọjá lọ sọ́dọ̀ àwọn aráalé, àfi ká kọ́kọ́ wo view tọ̀dọ̀ tiyín. Akéwì tí kéwì, ẹ̀yin ò dẹ̀ méwì ké ǹtẹ́ ẹ̀ mọ́ ṣe.
Ọ̀la fẹ́ ṣe báyìí.
Ẹ já gbọ́.
Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí, olóòtú. Mo dẹ̀ kí gbogbo ara alẹ́ pátápátá pé a kó àsìkò yìí níbikíbi tí ẹ bá wà, bóyá lẹ́nu iṣẹ́ náà ní ẹ kú iṣẹ́. Lórí ọ̀rọ̀ Wùmí tí olóòtú tí ẹ tún gbé kalẹ̀ lọ́jọ́ tòní, lápọ̀dọ̀ tèmi náà, inú tèmi dùn gidigidi pé ó fẹ́ dàbí pé ìjà tí àwọn tó ń jẹ́ bloggers wa tí wọ́n ti ń jà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí mo ṣe ń sọ ní ètò àná àti tìjẹta, ó ti ń jẹ́ kí àwọn méjèèjì, ó ti jẹ́ kí wọ́n lose focus lórí justice for Mohbad. Ó dẹ̀ ti ń jẹ́ káwọn tó jẹ́ pé àwọn attack lórí justice for Mohbad àti ń jẹ́ kí wọ́n alágbára lórí wa báyìí, nítorí pé àti ń lose focus lórí justice for Mohbad. Inú mi dẹ̀ dùn fún àwọn tó ń fi àtẹ̀jíṣẹ́ àti àwọn tó ń pè sákìsí pé ṣé kò sí tí ẹ ti mẹ́nu kúrò lọ́rọ̀ lórí ọ̀rọ̀ Wùmí. Ẹ ṣeun lóòtú. Tí olóòtú tí ẹ bá sọ wípé tẹ bá láwọn kan wọ́n ń sọ wípé ṣe mọ̀ pé iṣẹ́ táwa ń ṣe níbí, ààyè ò fààyè gbà láti sọ pé Wùmí ló pa Mohbad.
Kódà gan a máa ń sọ débi pé tó bá ní àròjinlẹ̀ kò gbọ́dọ̀ máa tẹnu ẹ̀ jáde láti sọ bẹ́ẹ̀.
Lóòótọ́ ni olóòtú, ṣùgbọ́n ká má tún wá gbàgbé wípé gbogbo wa ẹlẹ́ran ara ni wá o. Ṣùgbọ́n ìgbékalẹ̀ ọ̀rọ̀ wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lóòótọ́ gbogbo wa ọ̀nà kan náà là ń lọ, ṣùgbọ́n
bá a ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀
ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí ọ̀rọ̀ Mohbad bó dẹ̀ ṣe múmú láyà wa, bẹ́ẹ̀ ló fi ṣe lè gbé sára pé mọ̀jẹ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ jáde, ó yàtọ̀ sí ẹlòmíta sọ pé èyí tó ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀, jẹ́ ń sọ jáde.
Jẹ́ ń sọ jáde. Ok.
Irú ẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ pé wọ́n sọ jáde pé akúndákẹ́ láti jọ ẹ̀rí táwọn ìjọba ò bá lè sọ, àwọ̀ sọ jáde. Kí ni wọ́n fẹ́ fi bẹ̀rẹ̀ mi ni wípé olóòtú, Wùmí náà lẹ́bi o. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ mi gangan nìyẹn, nítorí pé tí Wùmí bá ti ṣe ohun tó tọ́ àti ètò yẹ látìgbà tí Mohbad ti kú, àwọn èèyàn ní máa bẹnu àtẹ́lù Wùmí pé òun ló pa Mohbad. Tábàtà àárẹ̀ tó ń bẹnu àtẹ́lù pé òun ló pa Mohbad, òun ni ara àwọn tí wọ́n sọ wípé ẹ má jẹ́ ká sọ pé òun ló pa Mohbad, torí pé a ti rí àwọn ẹsẹ̀ díẹ̀ tó náà ti gbé nígbà tí Mohbad kú. Ṣùgbọ́n gbogbo ẹsẹ̀ táwa rí pé Wùmí gbé, a máa rí pé ẹsẹ̀ tó dàbí pé òun gangan ni number one suspect ni làwọn ọwọ́ tó náà ń gbé. Ọwọ́ tó dẹ̀ ń gbé, a máa rí nípasẹ̀ pé màmá Wùmí gan ọlọ́pàá ni. A máa rí pé ọwọ́ tí wọ́n ń gbé, ọwọ́ láti guide Wùmí nínú issue ọ̀rọ̀ Mohbad kò ṣe Mohbad ni. Tabadéwò láti ẹ̀yìn wá kí Mohbad tó kú, gbá tí Mohbad wà láyé, gbogbo àwọn ọ̀rọ̀ tó ti jáde látàrí pé láàrin Wùmí àti Mohbad, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà tabadé ká máa kà ní méní méjì fún àwọn tàbá ti gbàgbé, a máa rí pé Wùmí ó ní ẹjọ́ púpọ̀ láti jẹ́, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ láti ọdún tó lọ sẹ́yìn. Tá bá ń sọ lára àwọn slogan ayé bọ̀bọ̀, mo máa ń sọ pé Wùmí lẹ́jọ́ púpọ̀ láti jẹ́ o. Even till now, tá bá sì lọ ilé ẹjọ́, Wùmí ní ẹjọ́ púpọ̀ láti jẹ́. Kí ni ìdí tí mo fi sọ pé Wùmí lẹ́jọ́ púpọ̀ láti jẹ́? Ṣé bí Wùmí kan náà ni ó wà nígbà tí Mohbad wà láyé, ó mọ̀ báwọn Sam Larry àti Naira Marley bọ́ ṣe ni wọ́n ń bully Wùmí. Fine, tá a bá ti wà rí Naira Marley lójú fídíò gbogbo tó ń jáde àti evidence, àrí Sam Larry, àrí gbogbo ṣe attack Mohbad, àrí bó ṣe bully Mohbad. Ṣé Wùmí fẹ́ sọ, Wùmí ò ṣàlè sọ pé òun ò mọ̀ sí kankan nú ẹ̀? A dẹ̀ mọ̀ pé gbogbo ibi tí Mohbad bá ń lọ, 80% rin Mohbad, Wùmí máa ń pa ẹ̀. Ó mọ bó ṣe ń lọ, bó ṣe ń dé, ó mọ gbogbo ibi tó ń rìn sí, ó mọ gbogbo ibi tó ń jẹ sí, ó mọ gbogbo tó bí mọ́ ṣòtì Mohbad gbà, gbogbo ẹni Wùmí mọ̀. Recently tí Mohbad fẹ́ kú, gbogbo tó ṣokùnfà, gbogbo tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà la mọ̀ àti tí àbá tí gbọ́. Àmọ́ bó ṣe bí Mohbad bó ṣe invite Prime Boy nígbà tó fẹ́ lọ sí show ní Kòròdú, àmọ́ bí Wùmí ṣe wà pẹ̀lú wọn 24/7. Ǹjẹ́ kí ni Wùmí láti tẹ̀lé wọn lọ sí show tí bá ṣe pé ó ní mission tiẹ̀? Wùmí tẹ̀lé wọn lọ sí show Ìkòròdú, wọ́n jọ lọ. Nígbà tá a dẹ̀ gbọ́ pé ká tó jọ lọ show, ìjà ni wọ́n jà.
Nínú mọ́tò náà, ìjà ni wọ́n jáde show tí Mohbad ti lọ perform. Ìgbà tí wọ́n padà ní show tí wọ́n lọ sílé náà, a gbọ́ pé ìjà ìkan náà ni wọ́n jà nú mọ́tò tán fi délé. Látàrí pé bí ìjà tó bá ti ń di pé wọ́n dé Third Mainland Bridge, Mohbad sọ pé òun máa ju ọmọ àti ìyá sínú omi. Ó yẹ ká sì mọ̀ pé kì í ṣe ìjà pé kò sẹ́ran nú ọbẹ̀ mọ́. Ìjà yẹn ti kọjá pé ìjẹ kò sọ bẹ́ẹ̀ ní lónìí, kò sí oúnjẹ ní lónìí. Ìjà tó wá fi mọ̀ pé láti Ìkòròdú tó ti lọ ṣe show tẹ́lẹ̀ padà lọ sílé, tó dẹ̀ di pé òun máa ju ọmọ àtìyá sínú omi, ó ti mí pé
Kọ́lọ́ má jẹ́ àárí.
Ìjà yẹn ti kọjá ohun tí à ń fojú kékeré wò. Gbogbo tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, Wùmí wá involve nínú ẹ̀ tí wọ́n fi délé padà. Nígbà tó délé padà, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé wọ́n jà ní inú ilé. Ǹjẹ́ ta ló jà nínú ilé? Wùmí àti Mohbad lórí ọ̀rọ̀ Canada visa tí tèmi ti jẹ́ citizen bẹ́ẹ̀ o, Canada visa tí ò ṣe Canada visa.
Ntọ́jẹ́ citizenship tẹ́yìn wá gbà lọ́fẹ̀ẹ́ yìí.
Tèmi ti gbà lọ́fẹ̀ẹ́ làwọn jáde lórí.
Ẹ̀yin afáwa náà kan bẹ̀ o.
Wọ́n jà lé lórí débi pé nínú ìjà àwọn ọmọ tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà, torí pé in tójú wa ò tó, ojú Ọlọ́run bá òkè ó ka gbogbo ẹ̀. At the end of the day, àmọ́ pé Dàrúsà ṣàwà nulẹ̀, ẹ̀ àdúrà wà ń bẹ̀, DJ wà nulẹ̀ o. Ṣùgbọ́n at the end of the day, I realize pé wọ́n pe Spending fún ẹ̀ nọ́mbà nurse. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ Wùmí gbà tó lọ sí coroner court, kò sọ pé àwọn pe Spending tó fáwọn ní nọ́mbà nurse ni o. Ó ní Spending ló gbé nọ́ọ̀sì wá fáwọn. Bọ̀ nígbà tí ọ̀rọ̀ ẹ̀ interview Spending máa jáde, ó lóun send nọ́mbà nurse sí DJ ni. Wọ́n pe nurse, wọ́n pe nurse, òun ò mọ̀ ń pẹ̀ mọ́. Nọ́ọ̀sì wá o, nọ́ọ̀sì ò wá, òun ò mọ̀ ń pẹ̀. Bọ́ tó máa padà gbọ́ ni pé Mohbad ti kú. Gbogbo ọ̀rọ̀ báyìí báyìí ní tó mú mi padà sẹ́yìn ni pé àwọn ọ̀rọ̀ tó ti ṣokùnfà ẹsẹ̀ Wùmí táwọn míì tó fi lè dúró lórí pé Wùmí ló pa Mohbad, tí mo fi sọ pé a lè rí wọn bù, nítorí pé Wùmí gan ti ṣe àṣemáṣe, kò dẹ̀ rìn sọ́nà tó wáyé kó rí, kò gbé gbèsè tó yẹ kó gbé. Nígbà tí a gbọ́ pé Mohbad ó jọ́lọ̀ ní pé ṣé ìgbà tó yẹ kó pé bàbá Mohbad, wọ́n pé bàbá Mohbad, ọmọ kú lọ́sàn-án, alẹ́ ni bàbá tó mọ̀. Kí bàbá tó dé, wọ́n ti ẹ̀ ń bá mu Mohbad, wọ́n ti lọ ra pósí, wọ́n ti fún ọmọ ọlọ́mọ mọ́nú pósí, wọ́n ti ṣe ọ̀rùn ẹ̀ mọ́nú pósí. Wùmí dẹ̀ wà nù ilé bọ̀. Ká má ṣe gbàgbé pé nígbà tí Wùmí dẹ̀ lọ sí coroner court, Wùmí ń sọ wípé ìgbà tí nọ́ọ̀sì ń fún Mohbad lábẹ́rẹ́, òun ń ṣe ráìsì lọ́wọ́. Ó ní abẹ́rẹ́ first ọ̀tàn fún lòun wà ń bẹ̀, ìkejì òun ò sí mẹ́, oúnjẹ lòun ṣe lọ́wọ́. But at the end of the day, wọ́n jẹ́ ká mọ̀ pé Wùmí ò tiẹ̀ dáná débi pé kò gbómi ká débi pé ó ní ipò máa ṣe ráìsì. Ó wà ń bẹ̀ gbogbo tó ṣẹlẹ̀. Báwo lòkú Mohbad ṣe jẹ́, ó ṣe dé abẹ́ step? Ṣebí Wùmí wà nulẹ̀. Torí ọ̀rọ̀ Wùmí tá à ń treat, mo ṣe ń mú gbogbo Wùmí wá pé Wùmí involve ní gbogbo incident tó ṣẹlẹ̀, gbogbo àti bọ́n ṣe lọ ṣó, bọ́n ṣe dé, tí gbogbo ìjà tán jà tóbi di pé Mohbad jọ lọ pé wọ́n dẹ̀ gbókùn ẹ̀ sábẹ́ staircase, wọ́n ẹ̀ bá mọ̀kú nínú ilé.
Ó yé mi. Ó yé mi dáadáa.
Ṣé Wùmí ò mọ̀ sí pé wọ́n ẹ̀ bá mọ̀kú nínú ilé? Ó mọ̀ sí ìyẹn bẹ́ẹ̀. Kí Mohbad tó kú, ká má ṣe gbàgbé pé ó lọ́rọ̀ tí Mohbad tó ti jọ fà, tó ti jọ sọ, tó sọ wípé ṣé nǹkan tí ẹ fẹ́ lò ní after tí bá kúta nílé, gbogbo ẹ̀ báyẹn, àìmọye ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti jọ fà. Ó dẹ́ láwọn ọ̀rọ̀ tí Mohbad sọ fún bàbá tó fi jẹ́ kí bàbá ẹ̀ mọ̀ wípé ẹ Wùmí máa ń fi oògùn oorun sóúnjẹ jẹun tó bá ti fẹ́ lọ ṣe àṣemọ́ṣe ẹ̀, tó bá ti fẹ́ lọ lájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin míì. Ǹjẹ́ obìnrin tó bá ń ṣe báyẹn, ṣé kò lè pa ọkọ ni? So táwọn yẹn bá ń sọ fún yàrá jẹ́ pé Wùmí ló pa ọkọ, à ní lè bú wọn, ṣùgbọ́n àkànjẹ́ mọ́ fi yé wọn ni pé tí àwọn tí wọ́n wà ní ẹjọ́ àbáwọn ọlọ́pàá tí wọ́n bá ti tẹ àjẹtíṣẹ́ jáde pé Wùmí ló pa, á lẹ́tọ̀ọ́ láti máa sọ. Ṣùgbọ́n látàrí àwọn bíi tí Wùmí náà ti involve ló fi ń jẹ́ káwọn èèyàn sọ bẹ́ẹ̀, olóòtú. Wùmí náà ló wáyé kó jáde kó wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé gbogbo bó ṣe ń sọ o, kò rí bẹ́ẹ̀ o, àbò rí bẹ́ẹ̀. Ìjọ tí o máa sọ pé Wùmí sọ̀rọ̀ bí ẹ pé wọ́n ń ṣe movie ní Africa Magic ni mo dẹ̀ sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Bọ̀ǹgbà táwọn Prime Boy máa jáde àti Spending ní táwọn sọ ọ̀tọ̀ ni, kò papọ̀ mọ́ tí Wùmí sọ ní kò mí ìwà ẹ̀ kán tó ti Prime Boy mọ́lé. Prime Boy sọ wípé kán invite Wùmí, ò láwọn ọ̀rọ̀ láti bí Wùmí one on one. Gbogbo yẹn ò ṣẹlẹ̀, gbogbo yẹn ò ṣẹlẹ̀.
Tẹ̀ ń sọ ni pé gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ kí Wùmí.
Títí dìsìn, ẹ jẹ́ ká wo Kí Wùmí gbé kó gbé bọ́ títí dìsìn, ṣé Wùmí gbé gbèsè lórí? Ta ló yẹ kó kọ́ jáde lórí ẹ justice for Mohbad? Ebi Wùmí ni. Ta ló yẹ ká rí emotion ẹ pé ah, tẹ́bà tẹ́ sọ pé ọkọ ẹ̀kú tòótọ́, ẹ tẹ̀ jẹ́ gbogbo bó ṣe rí nìsín, a máa rí i pé ikú ọkọ ẹ̀ ó dùn kẹ́ pé òótọ́ ni ó ń ṣàrọ̀ ọkọ ẹ̀. Gbogbo eléyìí ò hàn lára Wùmí.
Àwọn èèyàn tiẹ̀ tí ì jẹ́ kí ẹ sọ tán, wọ́n ti fẹ́ gbà lẹ́nu yín láti fi sọ̀rọ̀. Hello.
Ẹ káàsán.
Mr. Abatunde kọ́ yìí?
Ẹni sà, ẹ káàsán.
Voice yín ti wà registered létí wa.
Àkú iṣẹ́ àtàrọ̀.
Ẹ ṣeun sà.
Ó dùn mí pé mi bá first program. Mo ń wo YouTube lọ ni mo kò sáré tún sí second program.
Program tàná gan nìyẹn, tàná lẹ rí yẹn.
Okay.
First one lélẹ̀.
All right.
Fóònù yìí, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, ó máa ń gbé voice padà.
Ah. Ṣé kí n lò ẹ ni?
Ah, ẹ ló rédíò yẹn wò ní ká pé rédíò ló fà.
No, kò sí rédíò sí ọ̀nà.
Ah, ẹ má lo ètò, ẹ bá lo àdìgbò tẹ ó mì pé fóònù yẹn níbi àbúrò.
Ok. Ọlọ́run
Àbí ṣé ẹ fi sí speaker ni?
No, kò sí speaker o.
Ah, fóònù níbi àbúrò tó gbẹ tán yányán.
Ọlọ́run á pèsè, kò sówó yẹn lẹ́sẹ̀. Ọlọ́run á pèsè.
Ọlọ́run á pèsè, ó yá, ó yẹ bá wa dá sí.
So tí nǹkan tí mo kọ́kọ́ gbọ́ lọ pé kí bàbá àti ìyá Mohbad kọ́ padà láti fight justice Mohbad, kò lè possible. Kò lè possible ni pé bàbá Mohbad nìkan ló ń dúró ní dúró pé kíkiní yẹn wáyé. Ìyá Mohbad kò tiẹ̀ sínú sí pé kán fight for justice, because bàbá ìyá Mohbad fight for ojú pé kán sin ọmọ, kán sin ọmọ, kí nǹkan tó ń rùn kó tán lẹ̀, kó máa ṣe fàájì lọ. Nǹkan tí ìyá yẹn wà fún nìyẹn. So kò sínú ọkàn ẹ̀ pé káwọn fight for justice, pé ẹni tó pa Mohbad kò rí yẹn ro. Òun gan fúnra ẹ̀ ti mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti wọ́ wá, ó ti mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ó ti mọ nǹkan, ó ti mọ 90% nígbà kan tó ṣe ìgbà ó mọ̀, wọ́n ti jẹ́wọ́ fún wọ́n ti bọ̀. Ó dẹ́ ní wúmà yẹn láti ilẹ̀, ó jẹ́ nìkan tó jẹ́ pé owó yìí náà ṣáà ni. So wọ́n ti fowó rà á, wọ́n ti promise ẹ̀ ní heaven and earth, wọ́n ti fún everything. Òun náà dẹ̀ ti fojú rí nǹkan tó ń promise, ó ti fojú rí. So reason nìyẹn jẹ́ pé kò lè ever wà inside bàbá yẹn fún justice. Gbogbo nǹkan tó after ni pé kó ṣáà sin ọmọ yẹn, kẹjọ tán, kí gbogbo nǹkan tó ń rùn tán, kó dẹ̀ máa gbá fàájì lọ. So nípa tìyẹn, ìyá yẹn gan ò lè ebùn tó wá ní kó pé wọ́n kọ́ jókòó, ojú ayé ló máa ṣe ọ̀tọ̀ nìkan tó máa sọ lórí afẹ́fẹ́, tó bá tún dẹ́yìn nǹkan mìíràn tó máa bẹ́yìn yọ. So ìyẹn ní side yẹn.
Ok.
Ìtẹ́ ẹ̀sìn ló pé tí òun mi pé kí tábà ní pé ká wò psychologically, 85% pé Wùnmí mọ̀ ń pa ikú tó pa Mohbad, 85% sọ ẹni kì í ṣe àwò.
Ó yá.
Lákọ̀ọ́kọ́ gbà tí Wùnmí sọ̀rọ̀ ní coroner inquest, ó ní Spending ló pe nurse fáwọn. Nígbà tí nurse máa sọ̀rọ̀, ó ní àwọn Wùnmí ló pe òun, kò sọ pé Spending ló pe òun fún wọn o. Nígbà tí wọ́n interview nurse, nurse sọ́nà rẹ̀ pé àwọn Wùnmí ló pe òun, but kò specify bóyá Darosa ni o, bóyá DJ ni o, bóyá Wùnmí ni o. Ó ní àwọn Wùnmí náà pe òun, kò ń ṣe Spending ló pe òun, ló pe nurse. Bẹ́ẹ̀ á fi mọ̀ pé Wùnmí ń pa irọ́ lákọ̀ọ́kọ́. So nígbà tí a tún máa wo ní síyìn báyìí pé nígbà tí Mohbad kú, wọ́n fún Wùnmí ní police report. Kò sọ fún bàbá, kò sọ fún bàbá. Ìgbà tí bàbá gbé òkú ọmọ lọ sí station, tí wọ́n ní pé kó má fún police report, ọjọ́ dé station ni o. Wọ́n àìsí kò sọ fún bàbá ọkọ ẹ̀ pé, "Daddy o, kíní ti wà lọ́wọ́ mi o, ẹ yẹ ká tẹ̀lé normal procedure." Wọ́n tún kúrò ńbẹ̀, wọ́n tún lọ sí mortuary, wọ́n tún béèrè doctor's report ní mortuary or police report. Doctor's report ti wà lọ́wọ́ Wùnmí o. Kò tún sọ fún bàbá ń bẹ̀ yẹn pé, "Daddy, kíní ti wà lọ́wọ́ mi o, ẹ yẹ ká fi bọ̀bọ́ ẹ̀ sí mortuary o." Kí ló ń tẹ̀ láti cover?
Tí ó bá ní ọwọ́ nu kú ẹ̀, tí ó mọ̀ ń pa kú ẹ̀, why tí ò ṣe open up nǹkan tí wọ́n ń béèrè yìí?
Àwọn kan tiẹ̀ lọ́mọdé ló ń ṣe.
Ẹ sà, ọmọdé, ok, ọmọdé ló ń ṣe. Nígbà tí ọkọ ẹ̀ kú, kílódé tí ọmọdé ò ṣe kọjọ kó sínú pósí yẹn, inú kòtò yẹn gbàtọ̀ sí kọjọ máa lọ? Ọmọdé kọ́ ló ń ṣe. Ìwà ìka inú ẹ̀, nǹkan tó ṣe, nǹkan tó fi ó ń try láti cover up, ló ti mọ̀ pé tó bá fún bàbá yìí ní kinní yìí, ọ̀rọ̀ yìí máa gùn, investigation máa lọ. So tó bá sáré bu ọmọ yìí mọ́lẹ̀, ó ti parí nìyẹn. Kò dẹ̀ wà pọ̀ Ọlọ́run jù wọ́n lọ. So ọ̀rọ̀ tó wà sọ pé kò mọ̀ ń pa ẹ̀yẹ àwáwí ni. Ó mọ much nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ó mọ much nípa ẹ̀. So nǹkan tèmi ní kí n put in sí nìyẹn o.
Ẹ ṣeun. Ẹ ṣeun sir.
All right.
Mr. Babatunde, ẹ ṣeun. Ah, ọ̀rọ̀ yìí ó lágbára, ó lágbára.
Radio Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀, à ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòótọ́ ní dé Quadri Hamzat, ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà, àṣetún láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í mímú lòmú, kì í fọ́ọ̀mù fọ́ọ̀mù.
A máa gbé wọlé sí ma.
Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659.
Ẹ gbọ́ mà. A máa gbé wọlé sí.
Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org.
Ó ṣe wọlé sí i. Bí mo ṣe rí
QH Radio Accra to the world.
iye ọbẹ̀ wa ṣe promo ẹ̀ láti ọkọ̀ bínú. Hello ma.
Hello, Alhaji.
Ẹ ṣeun mọ́mí wa o.
It's good to hear your voice again. Mo kí yín, ẹ káàsán.
Ẹ ṣeun ma.
Mo kí Ají Mighty. Sáwọn náà wà lórí program àbí àwọn ọkọ̀ Babátúndé?
Bẹ́ẹ̀ ni, Canadian, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ayébọ̀bọ̀ Canadian, ẹ pé Canadian ni.
Canadian na wọ́n bọ̀ UK náà, wọ́n máa di Bìrìtìkó náà. Ẹ ṣé, God bless you, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Yes ma.
Mo dẹ̀ kí àwọn dádì wa náà, á ti gbọ́ yín o, ẹ ṣé. Mo ti jíṣẹ́ fáwọn tó rán mi iṣẹ́, ẹ̀yin náà dẹ̀ ti sọ̀rọ̀, ẹ ṣé gan, àgbáyé á dalẹ̀.
Ẹ ṣeun sir.
Àwọn kú tó kọ́kọ́ pè tí láti ibo náà ti pè yẹn náà, Dubai àbí?
Àmín. Nàìjíríà ni wọ́n wà. Mr. Babatunde lẹ̀ sọ.
Ok, Nàìjíríà náà wà, ok.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Mr. Babatunde, ẹ ṣé gan, God bless you, àgbáyé ò ní di yẹ̀yẹ́ lágbára Olúwa.
Àmín, àmín.
Then ṣe rí, ó dàbí bóyá tó máa ń pè, wọ́n máa ń wà lẹ́gbẹ̀ẹ́ fóònù. Torí ẹ̀ ló ṣe máa ń han wọnú speaker.
Fóònù kan ó dàbí pé fóònù wọn yẹn ló nídìí àbúrò wọn làwọn ò sí lẹ́gbẹ̀ẹ́ rédíò, àwọn ò dẹ̀ fi fóònù sí spíkà. Mo wá rí pé fóònù yẹn ọmọ ọmọ fẹ́ gbàbúrò lọ́wọ́ wọn ni.
Ok. Ètò ló máa ń pariwo gan-an, in fact ábìlà fi máa ń gbọ́ nǹkan tó ń sọ. So Ọlọ́run á pèsè, Ọlọ́run á pèsè lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ṣé gan, God bless you. Nǹkan tí ẹ wá gbé wá tẹ ní ká dá sí. Number one, mo ti sọ fún yín pé Wùmí ẹ kò sẹ́ni kankan tó hate ẹ o. Àwa bí amọ̀ tó tọ́ bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, mo ní ọmọkùnrin, mo ní ọmọbìnrin tó dẹ̀ ti marry, tó dẹ̀ ti settle, tó yẹ yín. Kò sẹ́ni kankan tó hate Wùmí. Mo sọ fún yín lórí program pé tí Wùmí bá ṣe what is needful, ṣe eré mi tí mò ń sọ̀rọ̀ yìí pẹ̀lú mo ṣe máa ń bu tó, màá bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ láti máa gbàdúrà fún, because obìnrin ni òun náà dẹ̀ ti gbọ́mọ dání, tó yẹ yín.
Bẹ́ẹ̀ ni.
So nǹkan ẹ má gbogbo abiyamọ à hate Wùmí o. Nǹkan tó ṣe la dislike, nǹkan tó ṣe la dislike. Mo dẹ̀ sọ fún yín lórí program yìí, mo ní ẹ má sọ pé ọmọ 24 years ni Wùmí, ọmọ 224 years ni Wùmí tẹ̀ ń wò yẹn. Ṣé ẹ understand?
224. Ah, ayé bọ̀bọ̀, ìyá yín ni wùmí.
Yes, ni Wùmí tẹ̀ ń wò yẹn. So káwọn kan máa ń sọ pé ọmọ 24, kò ń ṣe ọmọ 24, ọmọ 24 tí ò lè advice ọkọ ẹ̀ tó sọ pé òun fẹ́, tó sọ pé òun love ẹ̀, ṣé báwa náà ti love èèyàn rí? Tó yẹ yín, àwọn bí love ṣe ń ṣe náà nígbà tá a kéré, wọ́n á ní ká má jáde, a dẹ̀ fẹ́ lọ bá ẹni ká love, àmọ́ bá ṣe máa ṣe tá a máa fi sneak out náà.
Ẹ tó máa yọ jáde mọ́ mi.
So ẹni tó bá sọ pé bẹ́ẹ̀ ni.
Ah, ẹni kọ́ ló ń da, ẹni kọ́ ló ń dáríjì, ẹni kọ́ ló ń dáríjì.
Ọlọ́run dáríjì mi. Ṣé mọ̀, So ẹni téèyàn bá love, you will die for your love, your first love, you will die for that person. So tí wọ́n bá wá, tí àwọn èèyàn máa ń sọ wípé kékeré ni, kò ń ṣe ọmọ kékeré. Ọmọ kékeré tí ọkọ ò ní account, tó o dẹ̀ lè sọ pé, "Ah, my dear, jẹ́ ká lọ sí joint account ọ̀, jẹ́ ká ṣe account yìí, ká máa fowó ilé síbí, ká máa fowó tọ̀hún sí yẹn." Ọmọ kékeré ni o, ó wá ṣe account fún lórúkọ rẹ̀, gbogbo property ẹ̀ wọ́n ń gbé sórúkọ Liam. Ọmọ kékeré ni? Ṣé ọmọ kékeré nìyẹn? Kò ìwọ́n yóò ṣe ọmọ kékeré. Àdẹ ààbù nǹkan tá à ń sọ ni wípé ó wà níbẹ̀ nígbà tí ẹni tó pè ní love ẹ̀ kú. Ṣé orí nǹkan tó kàn dùn mí ni pé ká nílùú yìí ló ti ṣẹlẹ̀ ni àti rójú ọ̀rọ̀. Ká ní ìlú yìí, my dear, ṣé mo pé nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí wọ́n ṣe placement mi ẹ́? In fact, ṣe lọ́jọ́ yẹn mi mo sunkún, mo sunkún jí, mo sunkún sùn, mo sunkún jí ni.
Ah.
Nàìjíríà ni kíní ìṣẹ̀lẹ̀ sí. Yes, ìgbà tí wọ́n ṣe placement mi ìṣeré o. Ọmọ ẹ̀ ó lọ sí uni, ọmọ yẹn wá sick ní uni. Nǹkan tó ṣe is between life and death. Tó wáyé pé Nàìjíríà ni, ọmọ yẹn á kú. So ìgbà tó mọ̀ yẹn wá Christmas, ṣé ń gbọ́ mi?
Ṣé ayé bọ̀bọ̀ ẹ̀ ń dé point yẹn? À ń gbọ́ yín mà.
Ní fún Christmas ní nǹkan ṣẹlẹ̀ sọmọ, ọmọ yẹn kò collapse ni.
À ń gbọ́ yín mà.
Wọ́n ṣe pé ambulance nìyẹn. Ìgbà tá ambulance dé, ṣé àwọn pé wọ́n ṣe rí ọmọ yẹn, immediately wọ́n ti ṣẹ́jú síra wọn, torí mi wà nínú ambulance because wọ́n ṣe placement nígbà yẹn. Wọ́n ti ṣe, wọ́n ṣe ṣẹ́jú síra wọn yẹn, ọ̀rọ̀ náà bára wọn sọ. Eléyìí tá máa fi ṣe, tá máa tó máa fi ṣe báyìí, ọlọ́pàá ti dé. Èyí tá máa fi ṣe léyìí, social services ti dé. Ní ìṣeré, ó ṣẹlẹ̀ lójú mi. Lọ́mọ bàbá yẹn wọ́n sọ pé èwo ló kọ̀rọ̀ ọlọ́pàá? Ìgbà tá a máa fi ṣe léyìí, social services, àwọn ọmọ méjì tó kù, wọ́n ti gbé wọn lọ sí yàrá ọ̀tọ̀ọ̀tọ̀. Ọkùnrin àtobìnrin, wọ́n ti ń bá wọn sọ̀rọ̀. Kí ni mo fẹ́ fàyọ? Nǹkan tó ń tà láti sọ fún obìnrin yẹn ni pé kí ló ṣe wò ó tí ọmọ yìí ṣe dé that stage kó tó ń pe doctor? Kí ló ń wò tí ọmọ yìí tó ṣe dé that stage tó yẹ pé kò sí oxygen mọ́ lára ẹ̀? Ọmọ yẹn, ṣé wọn bọ́mọ yẹn ṣe ti fẹ́ kú, tó fẹ́ kú, ló wà lórí kú báyìí, tó gbé oxygen sí, tó gbọ́, ló sọ pé, "No, I'm just coming from uni." Nǹkan tó ṣe woman yẹn nìyẹn. Woman yẹn, ó ara ẹ̀ ń gbọ̀n ni pé irú kí ni léyìí. Wọ́n máa gbọ́ wọn, wọ́n máa máa gbọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́wọ́ ẹ̀ ni. Kò ní fojú pa àwọn ọmọ yẹn mọ́, torí negligence náà máa pè é.
Ah.
Ṣé mọ̀? So nǹkan tó ń tẹ̀ wá sọ fún ni pé kí ló ń wò tí ọmọ yìí fi dé that stage tó ò lè pe doctor? Kí ló ń wò? So ìdí nǹkan báyìí bá wá ṣẹlẹ̀, irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, ẹjọ́ tọrọ náà, ẹ Wùmí ni first suspect o, torí òun nìyàwó ẹ̀. Wùmí, the only person tó ní fọwọ́ kàn òun ni Liam. Wọ́n dẹ̀ máa gba Liam lọ́wọ́ ẹ̀ ni. Social services á gbọ́, wọ́n á gba Liam lọ́wọ́ ẹ̀, wọ́n á dẹ̀ gbé lọ, wọ́n á lọ kó èrè. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ lọ́ máa kó bọ̀, torí pé ìlú ta ti bára wa, òun ló fi jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn. Ṣé nǹkan wá kú nílùú yìí, máa wá gbé lọ sí police station? Ah, wọn ò ní jẹ́ kúrò police station yẹn pẹ̀lú òkú wọn ì ní kúrò ní UK yìí, ẹ̀ ní kúrò. Ah, wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ yìí pé kí ló dé tẹ̀ ẹ̀ pé ambulance, tẹ̀ ẹ̀ ń gbó kúrò ní police station? Tó wọ́n máa ti sọ fún yín pé ṣé wọ́n yín pé ẹ̀yin lẹ pa, torí pé kí ni ní ìgbà kẹtẹ fẹ́ gbé dé yẹn, ká ní ó wà nínú ambulance, wọ́n á rescue life ẹ̀. So tí àwọn yìí bá sọ yìí pé ẹ à ń sọ pé Wùmí pa ọkọ ẹ̀, à sọ pé pa ọkọ ẹ̀, suspect ni Wùmí. Ó dẹ̀ mọ nǹkan tó ṣe Mohbad. Kò sẹ́ni kẹrin 100% ó mọ nǹkan tó ṣe Mohbad because ó wà níbẹ̀, ó wà níbẹ̀ 74 hours. Number one, kí ló gbé, kí ló lọ ṣe ní show pẹ̀lú ọmọ oṣù 5? Kí ló lọ ṣe máa ń ṣojú máa ń bá lọ sí show tẹ́lẹ̀ ni? Ṣojú máa ń bá lọ sí show tẹ́lẹ̀ ni? So Wùmí, whether you like it or not, you are a suspect. Torí gbogbo àwọn tó ń ṣe ẹlẹ́yìn wọn ò bá ẹ̀sọ́ tó rọ̀. Àwọn Ìyábọ̀ àti Tonto Dikeh, ẹgbẹ́ àwọn Tonto Dikeh tí ọkọ
Wọ́n tiẹ̀ ti sọ ẹ̀yìn báyìí àti ẹ̀gbọ́n kan látọ̀dọ̀ tí wọ́n mọ́.
Ẹ ní gbọ́mọ̀ because wọ́n ti achieve nǹkan tó fẹ́ achieve, wọ́n ti fi make owó náà, wọ́n lè ti fi make famous. So ká máa gbọ́ báwọn yẹn ṣe wicked tó, àwọn olóyè kó bá sọ tó rọ̀ kó ní, "Ah, Wùmí náà, èèyàn kì í ṣayé bẹ́ẹ̀ yẹn o. Ah, ọkọ ẹ̀ nǹkan ṣe o, ta ló yẹ kókó pè? Bàbá ẹ̀ ló yẹ kókó pè náà. Ah, ó rẹ̀ pé bàbá ẹ̀, ah, lọ ṣàtúnṣe o." O tún wá lórí lórí láyà, o tún sọ sẹ́ǹdì òkú ọ̀rọ̀ èpè sí ẹ̀yẹ sí bàbá ọkọ ẹ̀, ipò fẹ́ pọ̀ ọmọ ẹ̀ ṣẹ́ mọ̀. So Wùmí kò lè bọ́nu eléyìí. I'm sorry, tó bá bọ́ lọ́wọ́ èèyàn, kò lè bọ́ lọ́wọ́ Ọlọ́run, because òun ló máa tọ́nà sí nǹkan tó ṣẹlẹ̀ sí ikú Mohbad. Ó mọ̀ nípa ẹ̀.
100% mo sọ fún yín, ó mọ̀ nípa ẹ̀mí sọ pé pa o, mo tó mọ nǹkan tó ṣe ìmọ́lẹ̀.
Ok.
Èmi ò sọ jù yẹn lọ.
Ẹ ṣe mọ́ mi. Canadian.
Ẹ ṣe olóòtú ẹ tí.
Ṣé Canada passport ṣe ti jáde? Ẹ ti máa wo gírí náà.
Ẹ àti ìgbà tó rí àmì tí ó ràn wá lọ́wọ́ lórí ètò.
So ẹ ti padà jẹ́wọ́.
Olóòtú, ká má gbàgbé ẹ ní oṣù díẹ̀ sẹ́yìn, ìyẹn lọ́dún tó kọjá, nígbà tá à ń treat nípa ọ̀rọ̀ Wùmí báyìí náà ni ká má ṣe gbàgbé pé a mẹ́nubà ọ̀rọ̀ nípa òfin orílẹ̀-èdè Nàìjíríà, wípé nínú ọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, ìyẹn ní ọjọ́ tó kú ni mò ń sọ, tí ó di pé wọ́n ní wọ́n fi ambulance, ọ̀rọ̀ tí mummy wa sọ ló jẹ́ kí n rántí padà wípé wọ́n fi ambulance gbé, wọ́n fi gbókùn Mohbad lọ sí police station tí wọ́n reject ẹ̀. Ǹjẹ́ irú iṣẹ́ wo làwọn ọlọ́pàá ń ṣe ní police station one? Wọ́n gbé òkú lọ station Wọn àdẹ̀ sọ ẹni tí wọ́n dẹ̀ tún fi wọ́n lẹ̀kan máa lọ.
nígbà yẹn. Kàn máa lọ jágbọ́n tí ẹlú ẹ̀ka àsánmà o.
Ẹ káàsán, alájà, ẹ̀ẹ́dẹ̀ káàbọ̀ náà o.
Àwa nìyẹn o. Ẹ má béèrè jàlámíà o, ẹ má béèrè jàlámíà o.
Má béèrè jàlámíà mọ́ pẹ̀lú èyí tí mo ti ń gbọ́ yìí, mi ò béèrè jàlámíà.
Ẹ ṣeun jàre.
Etí mi ti kú mi ń béèrè mọ́. Mr Canadian.
Canadian.
Ṣàlàáfíà ní
Adúpẹ́ mà.
Ṣàlàáfíà ní gbogbo ló ń kọ́ ọ, ẹ kú ètò.
Adúpẹ́ o. Adúpẹ́ mà, ẹ ṣeun mà.
Mo ní kí n dá sí ètò ni o.
Ẹ ṣeun.
Ní àkọ́kọ́, ẹni bá ní Wùmí ọ̀ máa tó ń ṣẹlẹ̀ ó ń ṣe, ẹni bá ní Wùmí kò máa ti ń ṣe, onítọ̀hún ó ń parọ́ ni. Wùmí ó máa tó ń ṣe ẹni Wùmí ò ṣe tó ń ṣe, òun nìkan kọ́ ní ṣe. Àwọn tí wọ́n fún nímọ̀ràn wọ́n wà lábẹ́lẹ̀. Àwọn tí wọ́n fún nímọ̀ràn gbogbo ohun tó ṣe torí kò dáa ṣe ni. Ọmọkùnrin yìí, pípa ni wọ́n pa, kì í ṣe pé bóyá ó kú ikú àti ọwọ́ Ọlọ́run àbí bóyá ikú oògùn olóró kan ló mu àbí kàkà irọ́. Wùmí ò lè sọ pé kò lè fọwọ́ gbáyà pé òun ọmọ tó ṣẹlẹ̀ nígbà tí ọmọ ọlọ́mọ kú ní àǹdà rẹ. Ọmọ ọlọ́mọ sì kò lè pe bàbá ọmọ, ò lè pè yá ọmọ pé ẹ wá o, ọmọ yín sì kì ọ̀gá báyìí ń ṣe o lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣe yẹn, ò ṣe yẹn. Ọmọ tí wọ́n kú tán, ẹ tún lọ gbé sí escalier. Ẹ mo tún ní escalier ẹ báwo ni wọ́n ṣe
Abẹ́ staircase.
Ẹ lọ gbé sí staircase, under staircase, escalier ní Français ń pè.
Ah, Ghana la wa.
Kódà bẹ́ẹ̀, kódà bẹ́ẹ̀. Ó tún wáyé nísìnyí kókẹ́ àti ìwé o, àti police report o, àti doctor's report o, gbogbo ẹ̀ ó mú ọ̀pá ìjì rẹ̀. Wùmí máa ti ń ṣe o, Wùmí ọ máa ti ń ṣe lójú ayé ẹ̀, lójú ayé ìyẹ́ ẹ̀ kọ́ ni wọ́n búlẹ̀ ọmọkùnrin yìí ni. Ṣebí lójú ayé ẹ̀, lójú ayé ìyẹ́ ẹ̀ tó jẹ́ police, retired police, ni wọ́n fi ń búlẹ̀ ọmọ yẹn tí wọ́n rí nǹkan kan ṣe sí. Gbogbo wọn, wọ́n mọ èyí tí wọ́n fẹ́ gẹ̀ẹ́nì lára ọmọ yẹn, torí ẹ̀ ni wọ́n fi ṣe pa ọmọ yẹn. Wùmí máa 95% lèmi máa fún ikú tó pa ọkọ ẹ̀. Wùmí máa ra àti Darosha yìí tí ọ̀fà tí ìyá Mohbad ọ̀fẹ́ dá sí ọ̀rọ̀ ìtọ́fà tí ìyá Mohbad ọ̀fẹ́ dá sọ́kọ̀, ìyá Mohbad ọ̀fẹ́ ṣàgbákò èèyàn mẹ́ta ní lẹ́ẹ̀kan náà, torí ó ti máa pé tó bá fi lè sọ̀rọ̀, àdúrà tó jẹ́ ọmọ rẹ̀, àdúrà tó jẹ́ ọmọ rẹ̀, wàhálà ó ti wà nù wàhálà. Darosha tó jẹ́ àbúrò ẹ̀, ó ti wà nù wàhálà. So ìyá Mohbad ọmọ tó ń ṣe alátẹnujẹ ni, àmọ́ kò dé yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Alátẹnujẹ ni ìyá Mohbad ẹ̀, wọn kì í ṣe ayé bẹ́ẹ̀ yẹn. Ikú pa ọmọ rẹ̀, ó wà lọ ṣebí Mohbad fẹ́ reunite àwọn méjèèjì papọ̀ ni. Èmi ò ìmọ̀ràn mi fún bàbá ni wípé bàbá ò gbọ́dọ̀ gbà ó, bàbá kọ̀ pé kí ni bíbí tó ti lọ jókòó sí yẹn, tó ti lọ tẹ ẹ̀bà sí tó jókòó yẹn, bó bá reunite pẹ̀lú bàbá Mohbad, gbogbo ohun tí bàbá Mohbad bá sọ yóò gbè lọ fún wọn ni. Gbogbo ohun tí yóò wá intermediate, òun ìyá Mohbad á di intermediate láàrin bàbá àti àwọn Wùmí. Èyí tí bàbá Mohbad bá sọ, òun máa gbé lọ, àmọ́ wọ́n máa wà hardly pé èyí tí àwọn Wùmí máa sọ wá fún bàbá Mohbad kò possible. Kò sí ìfẹ́ kàkà lára woman yẹn, kò ní ìfẹ́ kàkà fún bàbá Mohbad mọ́. Ok sà o, ohun tí mo ní kí n sọ nìyẹn o. Ẹ kú ètò, ọmọ ká lọ. àwọn lẹ́yìn yẹn ń gbọ́ yín.
Yes, ma'am. Ẹ ṣe mọ̀.
Ẹ bọ́rọ̀ kan bọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ náà ni mọ̀mọ́ náà wọ́n ti sọ ọ̀gbẹ́ ní ìsìn. Àwọn kan tiẹ̀ tó sọ pé àwọn fún pé táwọn bá fẹ́ wo ọ̀rọ̀ Wùmí nípa ọ̀rọ̀ kí wọ́n bá rí pé Wùmí wà 90%, 95% suspected. So a rẹ̀ pé wo ta ti ń kábọ̀ tèmi náà ti ń kábọ̀ láti ẹ̀ka gbogbo ẹ̀ ní wò.
Kókó bẹ̀ ni pé ká má sọ pé òun ló pa.
torí pé ó ní Ló pa, ṣùgbọ́n ó ní number one crime suspect, nítorí pé nígbà tí Mohbad kú, ó wà nílé.
Ìgbà tá a dẹ̀ ti wojú gbogbo àwọn nǹkan tá a retí lọ́dọ̀ ẹ̀ tí ò ti ṣe, àfi ká gbàgbé ẹ̀ gbà yẹn.
Òun ló kọ́, òun gan ló yẹ kó jáde kó máa pariwo autopsy ipò fẹ́ mọ tó pa ọkọ òun.
Ìgbà tí ò dẹ̀ ti sí.
DNA Kò ṣe DNA tó fi kàn gan pé ẹni pa ọmọ òun ló yẹ kó jáde kó tiẹ̀ tó di pé wọ́n tiẹ̀ fi ń kàn lọ́tún lọ́sì, ṣùgbọ́n a rí i pé òun gan ò jáde láti ṣe bẹ́ẹ̀, sorry, òun gan ò jáde láti ṣe bẹ́ẹ̀. So kì í ṣe pé ó fáwọn èèyàn lọ́rọ̀ sọ, àwọn èèyàn wá mọ̀ pé lóòótọ́ àti lódodo, Wùmí ó mọ̀ nípa ikú Mohbad, ṣùgbọ́n àlóhùn ló pa Mohbad.
Ntí ò yéèyàn kedere níwájú Ọlọ́run.
Ó yọ náà nítorí pé nínú ilé tó kú sí, ó wà ńbẹ̀.
Tó bá ti tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan tó ṣókùnkùn ni kò ní rí báyìí.
Bẹ́ẹ̀, kì í ṣe pé ó travel lòde tó wá bá wọ́n jọ wà ńbẹ̀ ni.
Tó bá kinní yẹn bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó ṣáà wà ńbẹ̀ tó fi lọ gbókùú sí abẹ́ staircase. Ó wà mẹ́gbàá tán yẹn bá mọ̀ òkú, ó wà mẹ́gbàá tán ṣàlọ́ rà pósí. Ìmọ̀ gbogbo wọn ni. So wípé ẹ torí ẹ̀ ni àwọn kan ò ṣe mọ̀ bí wọ́n á ṣe control emotion wọn mọ́ nípa pé láti máa sọ pé àwọn kọ́ ló pa, pé ká sọ pé suspect ni. Àwọn mìíràn sọ pé ìjọba ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ jàre.
Ẹ jẹ́ káwọn là mọ́lẹ̀, àwọn máa là mọ́lẹ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀.
Pé àwọn agbófinró wa, wọn àṣìṣe wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn agbófinró wa tìpínlẹ̀ Èkó, wọn ṣe iṣẹ́ bó ṣe tọ́ àti bó ti Wọ́n fi iṣẹ́ ìfalẹ̀.
Bó ṣe tó àti bó ṣe yẹ. Hello sir.
Yeah, hello Alhaji.
Ẹ ṣeun sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ wo, ara ni ọ, ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ẹ akó ètò. Mo ṣẹ̀ṣẹ̀ join ní program just like a few minutes ago. Mo ṣáà gbọ́, mo gbọ́ comment tí some couple of àwọn èèyàn sọ.
Bẹ́ẹ̀ ni, nípa ọ̀rọ̀ Wùmí náà ni pé àwọn kan sọ pé kí ló dé tí a mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ẹ̀ pé Wùmí tó pa Mohbad, làwa ní kán mọ̀ sọ pé òun ló pa, pé ṣùgbọ́n suspect ni.
Yeah, just as I always say, pé mi ò ẹ mọ̀ pé I've always, látijọ́ tọmọ yẹn ti lọ sí corona whatever tó lọ yẹn ni mo ti ń sọ wípé there is something fishy with that girl. There is something fishy. Now èmi náà sọ pé òun ló pa ọ, but just like mo kí yín dáadáa, ẹ má bínú pé mi ò kí yín dáadáa, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ti jẹ fine.
Mo kí yín, ẹ kú.
Ẹ ti jẹ fine.
Mo ti jẹ fine ọ̀yà, mo ti gbà wọ́n ẹ mọ̀ pé mi ò tí ì gba jàlámíà mi pé.
Ẹ fi jàlábíà yín, ẹ fi jàlábíà yín, ẹ jẹ́ àfi dín fine yín.
Mi ò fi di o.
Ẹ ṣeun sir.
Okay, so ẹ má bínú, so as I'm mo dẹ̀ kí Àdùfẹ́ ilé ìwà náà.
Àdùfẹ́ eléwì nìyẹn.
Yeah, but as I'm saying, ó ti di ọmọ yẹn, there is something fishy from àtìgbà tó ti lọ́run tó ti ń béèrè pé kí ló pọkọ ẹ, tó ti lọ sọ pé òun ń dáná, òun ń ṣe kinní kan ẹ. Then all those things coming out láti máa attack àwọn family ọkọ ẹ, máa attack bàbá ọkọ ẹ and all those things, and there is everything is illustrated, is directing us towards the fact that wípé ọmọ yẹn mọ̀ kankan, olóńgbà lọ́ọ̀yà, olóńgbà bàbá Fálànà. Kí ló fẹ́ defend? Ẹ káàárọ̀. Kí ló ń defend? Tó bá ní issue, kí ló lọ gba, kí ló lọ gba bàbá? Ẹ ti get gbogbo kìíní ẹ, but as I said, it's not clear, it's not clear, but everything is indicating that there is something fishy with that girl. Yeah, there is something fishy with that girl. Mo ní kí n sáré drop one point.
Ẹ wo. Ẹ ṣeun. Ẹ ṣeun gan sir.
Mama Listening.
Yes sir, ẹ ṣe gan sir.
Ẹ̀rọ tí wọ́n bá bọ̀ ló tún kí ọ̀rọ̀ bàbá Nípa ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa ni àwọn náà fi ṣe ìfàlẹ̀ díẹ̀ olóòtú, nítorí pé tá a bá ń wo gbogbo àwọn callers wa láti ọdún tó lọ sẹ́yìn lọ, bí oṣù 3 sẹ́yìn tá a ti ń bá ọ̀rọ̀ yìí, tá a ti ń bọ̀rọ̀ justice for Mohbad bọ̀ títí di àkókò yìí, tá a bá rí gbogbo mẹ́ni àwọn ọba callers wa ní UK, lamẹ́ríkà, ní Canada, everywhere ni wọ́n á dúró lórí pé tó bá jẹ́ ibi táwọn wà ní, ọ̀rọ̀ yìí ò ní falẹ̀ báyìí.
Kíkọ́ yẹn tó wọlé.
Ìyẹn ti fi hàn pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ó yẹ kí wọ́n step up lórí ọ̀rọ̀ tó bá ti ń di ọ̀rọ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ pé justice fún ọmọ kékeré báyìí. Níta ẹ̀dẹ̀ fi ń pariwo pé justice for justice, kò ju wípé justice for Mohbad, kò ju wípé Kó mọ̀ bá a ṣẹlẹ̀ sí ọmọ ẹlò.
Ọmọ ẹlòmíì, eléyìí ti wáyé, ó ti wáyé, ó ti wáyé ná.
Mọ̀ pé ọmọ ẹ ti kú, ṣùgbọ́n bá a ṣe dẹ́kun ẹ̀ tí ò ní ṣẹlẹ̀ Ṣùgbọ́n àwa rí i pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gan wọ́n fail wa.
tí ò ní ṣẹlẹ̀ mọ́.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa fail wa, pàápàá jùlọ àwọn ọlọ́pàá tí wọ́n ń di ẹjọ́ àwọn gan fail wa.
Ibi tí wàhálà wà. Ibi tí wàhálà wà nìyẹn.
Bí ọ̀tá wa sọ ń gbà yẹn olóòtú, nígbà tó kọ́kọ́ lọ wókù ìjáde, a rò wẹ́ pé under one week, ó pẹ́ ju 2 weeks, a máa rí gbogbo result ni. Wọ́n títí di àkókò yìí, a rí result. Autopsy ò jáde títí di àkókò yìí. Bẹ́ẹ̀ àwọn kan sọ pé ó ti jáde, ṣùgbọ́n wọ́n mọ ibi tó fì sí ni.
Because ó ti jáde tán sọ yẹn, àti rí pé ó wà official.
result. Gbọ́n tó bá À ń gbọ́ náà ni.
À ń gbọ́ náà ni. Àfi tó bá jáde lóòótọ́, káwọn ọlọ́pàá dákun kan jọ kan gbé jáde fún wa.
Kán gbé jáde.
Kan jẹ́ ká rí i.
Gbogbo tá a dẹ̀ fi pariwo ni pé òkú ọmọ ọlọ́mọ tó wà nínú fíríjì, kẹ́tì jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ lọ sinmi.
Kan jẹ́ kó lọ sinmi.
Bẹ́ẹ̀ni. Àbúrò là ń sọ lánàá pé ẹ Mohbad kọjá lẹ́gbẹ̀ẹ́ mi ẹ
Ah, bẹ́ẹ̀ tiẹ̀ ṣá ló fọ́ tọ́ ilé jìkà ẹ̀ ní bèbè lẹ́rù.
Kò fọ́ tán léjìká.
Ọkọ̀ gbà á.
Àwọn bá fọ́ tán léjìká.
Mo rò pé táwọn ìgbà tí àdùfẹ́ kéwì lọ́wọ́ ni.
Yóò drop release, yóò drop track méjì fún wa. So ká jẹ́ kí spirit ọmọ ẹ̀ kó lọ sinmi, ká jẹ́ kí òkú ẹ̀, ká jẹ́ kán lọ sí. Ọ̀pọ̀lọpọ̀ gan bínú pé tó bá mọ̀ ní pé bí wọ́n ṣe máa fi ẹjọ́ falẹ̀ látijọ́ ẹni ebi wọn, àwọn tí ẹ̀ ti gbàgbọ́ pé kán wó kù.
Wàláì tàláì, tí wọ́n bá wókù yẹn kò bá bẹ́ẹ̀ ta.
Wọ́n jíjà spirit àwọn yẹn pé àwọn ọlọ́pàá fẹ́
Àwọn èèyàn ní ah, ọlọ́pàá Nàìjíríà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Wọ́n fẹ́ ṣiṣẹ́ takuntakun.
wọ́n fẹ́ ṣiṣẹ́ wọn. Títí di sí àwọn tí wọ́n ń tì mọ́lé kọ́ ló yẹ kí wọ́n máa tì mọ́lé. Àwọn tó wá jẹ́ crime suspect wọ́n wà nínú incident gbà tí Mohbad kú nínú ilé, kò sí kankan náà tí wọ́n ti invite station talkless pé wọ́n máa tì wọ́n mọ́lé. Àwọn tó wọ́n wá sí nínú scene náà tì mọ́lé.
Àná fi mú kàtà òfin.
Spending ò sí nínú scene o, kò sí mẹ́gbà tí Mohbad kú nínú ilé o, ẹ̀ tì mọ́lé. Prime Boy, àtìgbà tó ti kúrò ní show náà ti jọ fira wọn sílẹ̀, ẹ̀ tì mọ́lé. Ṣùgbọ́n àwọn tó wá jọ wà nínú ilé tó fi di pé ó kú, wọ́n lọ gbé pósí wá, wọ́n tún ṣe lọ́rùn mọ́nú ilé, wọ́n ẹ̀ ń bá mu ẹ̀. Ta ló fún wọn lọ́dà láti máa ẹ̀ ń bá mu ẹ̀ nínú ilé?
A jẹ́ pé
Mo dẹ̀ sọ ní last year nínú program pé tó fi mú wọn láti máa embalm nínú ilé, á jẹ́ pé wọ́n ti ṣe tó ju bẹ́ẹ̀ lọ nìyẹn. Á jẹ́ pé àìmọye ẹ̀mí tó ti rán lọ síbi tí ò yẹ kán rán lọ tó ti embalm báyẹn. Adẹ̀ ní a ní ọlọ́pàá aláwọ̀ agbófinró, adẹ̀ ló fi ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mohbad kú, wọ́n gbé lọ sí police station, wọ́n fi ambulance gbé lọ. Ẹ̀yin ọlọ́pàá dẹ̀ mọ̀ pé òkú náà gbé wá, ẹ̀ dẹ̀ mọ ẹni tí wọ́n gbé wá fún ẹ̀yìn tẹ̀ bá tiẹ̀ mọ̀ èèyàn ni wọ́n ṣàgbé wá, kì í ṣe ẹranko. Ẹ̀ dẹ̀ question wọn, ẹ̀ hold anybody down, kò sẹ́ni tẹ́ ẹ tì mọ́lé, kò sẹ́ni tẹ́ ẹ mú sílẹ̀. Wọ́n dẹ̀ wà, wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ máa gbàgbé lọ sí ilé for now, ká lè bá a padà wá sí abala kejì. Ẹ̀yin yẹn wá, abala kejì dé tán. Kó tó di pé a padà dé ní abala kejì ètò wa láìpẹ́ láì jìnnà ni o. Ẹ jẹ́ ká dágbére for now. Ayé gbègbè ó yá.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa pátápátá o, àtẹ̀yin tí ẹ ti ráyè pé wọlé ẹ, àmọ́ pé lábala kejì àjọ tuntun pẹ̀pẹ́ ọ̀rọ̀ kalẹ̀.
Torí pé tuntun la máa mú wá lábala kejì yẹn náà. Kẹ́ ẹ má tì í lọ, torí pé a máa fi orin lẹ̀ fún yín, orin tẹ́ mọ̀ gbádùn.
Bẹ́ẹ̀ni, èmi tí tòótọ́ wà bí bọ́lá lágbàjú tí ògbé mọ̀ sí ayé bọ̀bọ̀ eré o.
Àdúdú Bèpò rẹ of Canada International.
Adúdú bí wọ́n bá ń fohùn sí i.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín, a dúpẹ́ lọ́wọ́ yín fún títẹ̀lé tẹ́ńtẹ̀lé wa. Ọlọ́run ò ní pa náà fẹ́ o.
Àmín o.
A túbọ̀ jọmọ eré bára wa ṣe. Ẹ ṣeun o.
QH Radio, Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀, à ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòun tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà, àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í mímú lòmú, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.